Òfin ìfẹ́, ìfẹ́, ìfẹ́ rẹ ni mo ní. Ìfẹ́, ìfẹ́, ìfẹ́ là kọjá òfin. Jẹ́ ká bára wa gbé, ká mọ yàrá wa nígbà kankan, ká fi ìfẹ́ hàn síra wa, ká má fẹ́ tọ́ ara wa dùn wá. Ìfẹ́, ìfẹ́ o, ìfẹ́ là kọjá òfin. Fún mi lákòókò rẹ̀. Ìfẹ́ mi o, lásìkò rẹ̀. Ẹni bí ọkàn mi, fún mi lákòókò rẹ̀ o, fún mi lásìkò rẹ̀. Ooh, eh. Every move you make, every step you take, always remember that I love you so much. Every move you make, every step you take, always remember that I love you so much. 'Cause I live for you. I live for you. I cannot do without you. You are my strength. I cannot live without you. Ìfẹ́ rẹ ló ń bẹ lọ́kàn mi. Fún mi lákòókò rẹ̀. Ìfẹ́ mi ò lásìkò rẹ̀. Ẹni bí ọkàn mi, fún mi lákòókò rẹ̀ o, fún mi lásìkò rẹ̀.
Ọ̀gá mi fi lépọ̀ tí wọ́n fọ̀nà rókà fọ́kọ wọn. Ọkọ ní ọkọ̀ tí ò wálé. Gbogbo rẹ̀ lọ gíní. Ojúmọ̀ tí mọ̀. Madam. Hi. Hello. It's a morning, ma. Mummy, ojú ti mọ́, bóyá kẹ́ ẹ wọlé wá lọ sùn.
Kò tí dé náà.
Àwọn ì tí ì dé o. Wọ́n rò pé kẹ́ ẹ wá lọ sókè. Ká jẹ́ pé èmi àti yín nìkan gan là ń celebrate love yìí. Ń mọ kọrin àwọn oríṣiríṣi ìfẹ́ fún yín á ti ṣe tán. Bóyá kẹ́ ẹ lọ òkè kẹ́ ẹ wá lọ sùn.
It's another day already.
Yeah, the day already. Ẹ wá lọ sùn sókè. Ẹ pẹ̀lẹ́ mummy. Mo sì mú ìfẹ́ kọ. Ìfẹ́ bí èjì òwúrọ̀ látàbàlà Olódùmarè ló ti sàn wá. Mummy, ìfẹ́ tó tòrò wíníwíní ságbàná ayé kan. Ẹ pẹ̀lẹ́ mummy. Ah, ọ̀gá ti dé. What a coincidence. Ẹ káàmù sir, ẹ káàmù, ẹ gbé ìbínú mi. Welcome, sir. Ẹ káàbọ̀ sir.
Hamza.
Babe, I am sorry. I'll make it up next month.
That was the same thing you said last month.
Ẹ ǹlẹ́ sà. I know you dey free, sir. Ẹ fi sùúrù sí sà. Àmọ́ ọ̀gá Fílípọ̀ tí wọ́n fọ̀nà roka. Ẹ wo dìsáínà tí wọ́n fún yín. Ẹ wá wá. Sódọ̀pù ló mú yín ni. Ṣé kì í sórí tọ́mìnà bíríjì lọ́dọ̀ tí mo ní? Àmọ́ sódọ̀pù yín mú lóru. Ẹ̀yin lórí òní fìlà. Ọ̀gá ọ̀mọ́rú ìyàwó wọn fẹ́. Lájọ́kùnrin mo wá ni ní ti jẹ́ àpò mẹ́fẹ̀ẹ̀fà. Á ti kọrin ìfẹ́ fúnra wa. Ń ní sí gbogbo ẹ̀ ni wọ́n ṣẹ̀ tilẹ̀. Àmọ́ bóyá kó lóra rẹ̀ ó bló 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 kí n fọ́ gbogbo rẹ̀ dànù. Àbí n já ọtí kan kí n lọ jábọ́ fọ́.
Kí ló ń ṣe wá?
Kí ló ń ṣe wá bíi ti báwo?
Báyìí kọ́ la ṣe bẹ̀rẹ̀ ìgbéyàwó wa bíi 7 months ago. The distance, the communication, everything is wrong with this marriage.
Babe, there is nothing wrong with our marriage. Ìwọ ló decide pé ó fẹ́ máa ṣe anniversary every month. What happened to us doing our anniversary yearly?
But it's our wedding anniversary. Babe, have I done anything wrong? Àbó ní nǹkan kan tí mo ṣe fún ẹ tó fi ń fìyà ẹ̀ jẹ mí?
Babe, ó ṣe mí náà. Gbogbo kíní ló yẹ ẹ. Ìgbà tí mo gbaṣẹ́, ìgbà tó sanwó, gbogbo ẹ̀ ló mọ̀. Ó dẹ̀ mọ̀ pé iṣẹ́ yìí ó tóbi gan, ó tóbi ju èmi gan fúnra mi lọ. This is the first time I'm doing this kind of a big job. Gbogbo ẹ̀ ló yẹ now, you understand all of this now, so why are you complaining now?
Babe, I'm sorry for being a nag. Mo kàn fẹ́ wá sure pé mi ì ṣe nǹkan kan fún ẹ ni. Bí n bá ṣe, just tell me, I will apologize. Babe, I miss you. I miss us.
Kitan, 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 stop, stop, stop. Gbogbo nǹkan tó ń ṣe yìí ló yé mi. See, let me tell you, I can't do this. I am tired. Gbogbo energy mi mo ń save ẹ̀ fún iṣẹ́ tí mo fẹ́ lọ ṣe lọ́la ni. Not for this, okay? Maybe some other time, please.
Babe.
Ó pè mí ní Kìtàn. Ìgbà wo ló bẹ̀rẹ̀ sí ní pè mí Kìtàn nínú ilé yìí? What happened to babe, my love, my darling, sweetheart? What happened to those names?
Jọ, ṣé Kìtàn ṣorúkọ ẹ̀ mọ́ ni? Why you making a big deal out of nothing? Kí ló wà ń bẹ́ẹ̀ pé kíyàn péyàn ní Kìtàn? Tí wọ́n pè é Kìtàn, wọn náà pè mí fún ṣọ́nà, kí ni big deal bẹ́ẹ̀?
Babe. Mo mọ̀ pé iṣẹ́ wa important, but I'm also important to you. Mo mọ̀ pé iṣẹ́ yìí need time, but èmi náà need time. Babe, even if it is one round.
Ṣé ò ń gbọ́rọ̀ lẹ́ẹ̀kan ni? Stop now, kí ló ń ṣe ẹ́? Ṣájà gbẹ́dọ̀ ẹ lọ ni. If you're so horny, bóyá kò lọ wo porn àbí kò order fún sex toys.
Are you seeing another woman?
Ṣe. What are you going to do now?
Darling, wọ́n jẹ breakfast ẹ kó tó máa lọ.
Wait, firstly, mo fẹ́ apologize. Okay, I'm sorry for last night. Iṣẹ́ ìlú ń gba gbogbo time mi. Má bínú sí mi. Ṣùgbọ́n I love you so much.
I love you too.
Should worry, in 2 days' time, I'll be off. Okay, so let's spend time together. You and I.
I can't wait.
So, what I'm be?
Òde mú sínú náà.
No, you don't have to now.
Sídí.
Yes, ma.
Bá gbogbo oúnjẹ yìí, ìwọ lọ jẹ́ ń tẹ̀.
Kí n jẹ gbogbo rẹ̀?
Mo jẹ́.
Ah! Ah! Wow! Irú ooru báyìí ni ká máa rí o. Wọ́n ti gbó wọn mọ́jú, wọ́n ti dáríjì wọ́n lọ́wọ́ kan. Kò sọ̀rọ̀ lórí rẹ̀ mọ́. Fẹ̀kàn tẹ́lẹ̀ náà, slice bread yìí mẹ́rin kò tó kèlè kan. Kọ́kọ́ mú iná.
Ẹ mẹ́jọ èyí tá à ń sọdún, ẹ má bínú o. Ṣé bí àwọn tó bá fẹ́ ṣe wedding, ṣé báyà wọn ṣe máa ń já nílé? Because àyà tèmi ń já gan ni o, I won't lie, mi ò lè pa àyà mi ń já gan seriously. Kì í tán, má bínú. Ṣé gbà tó fẹ́ ṣe wedding, ṣáyà tiẹ̀ náà já?
Jọ̀ọ́, kí ló jẹ́ káyà máa já? There is no big deal in it now. Wedding.
Ah, àbí? Àyà mi ń já gan, like I'm so scared.
Kò lè sí big deal náà. Ṣé wọn pé wọ́n tiẹ̀ ìwọ ló propose sí ọkọ ẹ̀ 2 months after gba 10 days, so kò lè sí big deal bẹ́ẹ̀.
Ah, òótọ́ ló sọ. Mo ti rántí fúnra màmá ni màmá propose, àyà màmá ò lè já.
Ó ò lè rí báwí. Ṣé o ti gbàgbé wípé ọ̀hún yẹn ló ti dé? So gbogbo àṣà àti ṣe wá ń bè báyìí, ó ti dànù. Tàtọ́rìn wá ló kó dání.
Ibẹ̀ ni kẹ́ ẹ jókòó sí. Àánú yín ò ṣe mí. Ìgbà mélòó la fẹ́ lò láyé tá a máa wọ ẹ̀wọ̀ erin? Make AY the sunshine wọ bèbí yìí.
Hello, aunty, èmi tiẹ̀ ní long life fún tèmi. Èmi ò dẹ̀ ní kú ikú kíkọ̀kan bí kò ṣe yíyẹ. Ṣé ti gbọ́?
Gbogbo ilé tètè ń sọ yẹn kò tí kàn mí. Má rí o, má má rí o. Èmi mọ́ mi ṣe wà yìí, mi ò tí ṣetán marriage. I still have a long way ahead of me.
Celebrity. Ó mọ̀ kan ṣé rí ọ̀rọ̀ tí ò lè jọ wá lójú because celebrity like ah, àwọn ọkùnrin ló máa ń rush wọn, na men dey rush them.
Kò ń ṣe pọ̀rọ̀ na men dey rush them o. Ẹ mọ̀ pé tẹ bá ti lè wọlé ọkùnrin báyìí, wọ́n ti ní upper hand nìyẹn. Wọ́n máa bẹ̀rẹ̀ sí gún yín báṣubàṣubàṣu. Mi ò dẹ̀ tí ready k'anybody gún mi báṣubàṣubàṣu o.
This is super story. Gbogbo fíìmù tẹ́ ẹ̀ ṣe yẹn, ó ti wo orí ẹ̀. Ṣé o ti gbọ́?
Ó rò pé ní fíìmù
ló Yorùbá làwa yìí.
Ọlọ́kùnrin máa gan báṣubàṣu.
Wo wo wo, o ti ń darúgbó.
Àbí o, ilé obìnrin mà kí ń pẹ́ ṣù.
Ó ti gbẹ́ni lé 40 o.
Quarter to 40.
Ẹsẹ̀ dúró náà. Ọkọ mi sọ ọ̀rọ̀ project tẹ̀jọ́ ń ṣe fún mi. Báwo ló ṣe ń lọ? Gist mi náà, gbé mi débẹ̀.
Wo, bá mi dúpẹ́ lọ́wọ́ ọkọ ẹ̀ ọ̀rẹ́, ó ṣe oore yẹn fún mi. Movie tá wà lórí ẹ̀ yìí is a very big project. Ibi tí wọ́n dẹ̀ fẹ́ tà sí is a bigger platform. Mo serious.
Àbúrò máa rí nǹkan báyìí, ẹ̀dá ọmọdé wa láròpin o. Ṣó mọ̀ pé ọjọ́ kìíní àná rè tí bèbí yìí tó máa wá ń ra yáṣọ lọ́wọ́ wa.
Ó sì yá mọ́tò tèmi gan.
Ìjọ wíìgì nǹkan. Ṣó mọ̀ pé ṣé òdà ló yẹ ká jẹ́nu láìfẹ́ bó ṣe wà yìí?
Ọlọ́run gbọ́.
Ó yẹ kó máa fún wa salary ni.
Bó ṣe wà yìí, bó ṣe wà yìí, wo tó bá bí ẹ, tó bá blow, tó bá blow.
No, ó ti blow, tó bá tó wá blow jù báyìí lọ.
Kó máa ṣe.
Torí àwọn kankan ló yẹ kó máa pè ní "We picked you from the gutter."
Ẹ sọ pé mo wà lórí ìjókòó ṣá. Odidi gutter tán.
Kí ni?
Bọ̀ ṣe ẹ̀yin ọ̀rẹ́ mi. Mo ní láti appreciate fún nǹkan tẹ̀ ṣe nù láìpẹ́. Ṣé ẹ rí ẹ̀yin ní èjìká? Jẹ́ kí aṣọ mi ó.
Gẹ́ ti ka script.
Ó ti ka script, Yorùbá ti ń gbá lórí ẹ̀.
Wo wo wo, ló bá mi máa aṣọ tí mo fẹ́, aṣọ tí mo send sí ẹ.
Mo ti ta o.
Ọ̀ tó bẹ́ẹ̀.
Ṣé mo sọ pé few pieces, oh, gbọ́, few pieces left.
Daddy.
Ọlá kì í tán. How are you, my love?
Ẹ káàsán, sir.
Ọmọ olówó Èkó.
Yes, sir.
Ọmọ àlùkò dúdú, aya rẹ̀ pupa.
Ah,
Àlùkò ń wẹ̀ lódò, gbogbo ọmọge yọwọ́ ṣẹ́.
Daddy, ẹ̀yà àtàwọn bẹ́ẹ̀ ṣe máa ń kí mi yìí. Ah, ah, mummy, ẹ káàsán ma. Yes, ma. Fine, ma. Mo àpá. Ah.
Ó sọ pé òun bọ̀.
So mo ní láti inform mi kí n tó wá sílé mi.
Àbí? You are correct, jare, my dear.
Àlejò tó fòru wọ̀lú, ìgídá ló máa jẹ.
What are you saying? Ọmọ mi wà nínú jẹjẹ nílé pàpá ẹ̀.
Nígbà tí ó lè pé àmọ́ mi mò ń bọ̀, á dẹ̀ máa wọ́n náà tún ti ta máa rò pọ̀ mọ́ra wọn.
Tí wọ́n bá ń lọ sílé pàpá ẹ̀, bó ṣe ń pè wọ́n nìyẹn, kọ́ mọ́ lọ́wọ́ àkọ́tọ́ ọmọ mi máa jẹ́ fún mi.
Daddy, ẹ má dá mọ́ mi lò, wọ́n wine mi ni.
Mo tiẹ̀
Ẹ jẹ́ wọ kitchen kẹ́ wá dáná fún mi.
Àwo orí nǹkan kan jẹ.
Ẹ jọ, Tóyọ̀sí ńkọ́?
Ó wà lókè.
Ẹ jẹ́ kí n kò gbóhùn mi pé mo ti dé, àbí?
Kí ló fẹ́ jẹ báyìí?
Mummy, ẹ wo, anything ní kẹ́ ẹ ṣe fún mi. Mummy, you are looking beautiful. Daddy, ẹ̀yin náà bad. Ẹ kí lọ rí Tóyọ̀sí. Ah ah. Ọmọ Tóyọ̀sí.
Ẹ gbà mí. Ta ni mò ń wò yìí? A máa ń réwú lọ́sàn-án kẹ̀ ẹ́. Àti wípé ẹyẹ ò sọ fẹ́yẹ pé kò ń bọ̀. Kí ló wá dé tẹ́yẹ kò wọlé just like that?
Ẹ jọ̀ọ́, kí ló ṣe gbogbo yín náà? Ṣé princess ní láti sọ fún yín láàfin pé òun ń bọ̀ ni?
Ah, bẹ́ẹ̀ ni, princess ní láti notify wa 2 days before coming because princess ti marry, princess wà lé ọkọ. Kí ló dé tó wá ń disturb èèyàn tó sì single? Kí ló ṣẹlẹ̀?
Marriage yẹn gangan ni mo fẹ́ sọ̀rọ̀ nípa ẹ̀.
Like?
But come to think of it, kí ló ṣe é? Ìgbà wo ló fẹ́ lọ ilé ẹ̀kọ́? Sílé àwọn popsi ò sú ẹ? Ó sì fẹ́ wà ń bí àbí?
Hey, ọkọ mi, èmi ò máa kúrí ẹ bá rí kẹ. Ẹ̀yin tẹ bá ti máa ibẹ̀ máa wò pé kéèyàn ọ̀rọ̀ ọkọ máa ń simple. Ká ló mọ àwọn ọkọ tó kù ń ta ni, ká ló mọ àwọn ọkọ tẹ filẹ̀ fún wa. Ìwọ mú ọkọ, o mú àwọn ọkọ, o filẹ̀ fáwa. Àwọn onírọ́, àwọn lámbàlámbò set, àwọn Burna Boy, àwọn ló kù ń ta. Àwọn onírọ́ ayé, àwọn Fẹ́mi, àwọn Fẹ́mọ́làlà, àwọn ọlá, àwọn tẹ filẹ̀ fáwọn tó ń parọ́ fún wa nìyẹn. Kémi wá rush, kí n rush, kí n wá lọ kó tì kan nu wọn kó wá máa fìyà jẹ mí. Mi Kí ni?
Wo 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 Wo, ìdọ̀tí nìyẹn lórí ẹ̀.
Níbo?
Ìdọ̀tí, wo wo wo, grey ẹ̀ nìyẹn lórí ẹ̀. Ẹ àwọn àfíìsì ni ọlá àwọn gíní. Ó mọ̀ pé nínú àwọn ọkọ yẹn gan ló ti máa mú ọkọ. Ṣùgbọ́n
Ṣé nǹkan tó ṣe sọ pé dọ̀tí wà lórí mi? Orí mi tí mo wọ bone straight tó jẹ́ fringe, ó ní pé ìdọ̀tí wà lórí mi, pé grey hair. Baby girl, jẹ́ kí mi sọ nǹkan kan fún ẹ. Ẹni tó ń wo wájú ẹ yìí, mo sì kéré, mi ò dẹ̀ sí in a rush for anything. Téèyàn tó ní grey hair ní normal life tàwa yìí, kéèyàn tó ní grey hair, ó máa ń tó 50, 50 plus, 60 tó bá normal o. Abnormal people ló máa ń fi kékeré máa wu grey hair. Ó ti yẹ. So má ìtẹ̀ tí gbé mi lọ síbẹ̀ rárá. I'm still taking my time. When I'm ready to have a man, I will introduce that good man to you. Ṣebí ìwọ ṣọmọ ọmọ bẹ̀tà tó mú ṣá, talk dark handsome, gbogbo ẹ̀ ló kọ́wọ́ ẹ̀.
Ṣé o rántí orin Òṣùpá tó ní jókòó síbẹ̀, máa ṣèranù kọjọ́ lọ tán, jókòó síbẹ̀, máa ṣèranù kọjọ́ lọ tán?
Èmi ń ṣèranù, Àbí?
Jókòó síbẹ̀.
Okay.
Ẹ jókòó síbẹ̀ kó máa tall, dark and handsome. Tó ti gbọ́, gbogbo ọ̀ ló máa ní tall, dark and handsome, tall, dark and handsome. Àánú mi ò ṣí ẹ́.
Thank God you are even here. Bí mi ṣe wà yìí, inú ilé yìí ó ti sú mi. Mo ti ka POP, gbogbo nǹkan tó wà nílé yìí mo ti ka. I'm so bored. Thank God tó tiẹ̀ dé. Kémi wá sọ tèmi báyìí o, Mrs Williams, èmi fẹ́ wá sílé yín láti wá spend weekend pẹ̀lú ẹ̀yin àtọkọ yín. Ẹ jọ̀ọ́, ṣé lè gbà mí láàyè kí n wá?
So kó tó wá sí ilé mi àti ọkọ mi, ó ní láti print special invite.
By God's grace.
Kó tó wá.
Definitely, èmi mọ right thing to do. Èmi ò dàbí married woman tó kàn máa bá jìn sí privacy ẹni ẹlẹ́ni, sí privacy ẹni tó ṣì wà single.
Wo wo, ilé tó tẹ̀ fẹ́ wá yẹn, inú mi ti ẹ̀ dùn torí èmi nìkan náà ni mo wà nílé.
My love.
Ó mọ̀ pé Fúnṣọ́ oní tíátà ni.
I know.
Ẹ̀ẹ̀kan lóṣù ló máa wà nílé. Mo dẹ̀ máa ní ìdẹ̀gàn, mo ní kó bá mi ṣe one or two things.
Hey, hey, hello, hello. O máa need mi kan fún kíni? Kí wọ́n bá ẹ ṣe one or two things? Èmi jọ sí di lójú ẹ ni. I'm talking about oní tíátà. Ó ti mọ ẹni tó fẹ́ kó tó fẹ́, ó yẹ kó ti wà used to it before now. Ìyẹn tiẹ̀ ti lọ bẹ́ẹ̀ yẹn. Kì í tán.
Ọlá kì í tán.
Jọ, kí ni mo tún ṣe? Kí ni kì í tán tún ṣe báyìí? Kí ni mo ṣe?
Ìwọ náà mọ̀ pé ó ní lọ́wọ́, ó ti ṣe nǹkan, ó ti ṣe nǹkan, ó ní lọ́wọ́ gan. Kì í tán, kí ló ṣẹlẹ̀? Kí ló dé tó ń bẹ̀ sọ̀rọ̀ tó ò gbọ́? Ẹ́ daddy sọ pé kó wá take over company nígbà táwọn tiẹ̀ ṣì wà ń bẹ̀, káwọn lè monitor gbogbo everything. Ó ní no, pé wo ò ṣe o, ò di CEO. Why? Ta ló wá fẹ́ kó jẹ́ CEO tí wò bá lè ṣe?
Tóyọ̀sí.
Kí ni?
Tó bá jẹ́ pé ọ̀rọ̀ daddy àti company ni, mi ti ẹ̀ fẹ́ gbọ́ rárá. I'm not interested in daddy's company. Ṣé dandan ni?
You are not
Mo ní mi ṣe CEO, àìrẹ̀ di CEO yín mú.
You are not interested in what? Kí wàá ní gbogbo ìlàkàkà bàbá yẹn, gbogbo wàhálà tó ṣe lórí ẹ, tó ń ẹ lọ sí Yankee tó lọ study, wọ́n fún ẹ ní exposure, wọ́n fún ẹ ní experience, gbogbo nǹkan tó yẹ kó fi di CEO ni bàbá yẹn ti ṣe nígbà tó wà ní tó sì wà lọ́jọ́ ayé ẹ̀, ó wá sọ pé ò ṣe. Ó yẹ ó da account wo ni kọ́kọ́ gbogbo kinní yẹn sí?
Tóyọ̀sí.
Ẹ́.
Kò lè yé ẹ. When it's time, you understand.
Kò lè yé mi, kò lè yé mi. When it's time, I will understand. Do you know what? I don't even want to understand anything. Kò sí nǹkan tó kàn mí pẹ̀lú gbogbo yẹn. Tèmi ní pé ó máa di CEO yẹn. Yes, whether you like it or not, ó máa di CEO.
Bọ̀ ẹ dúró náà. Èmi CEO ló jókòó níwájú mi yìí.
Iwájú ẹ̀ ń bọ̀.
Ìwọ CEO lélẹ̀ náà.
Ń bọ̀ mẹ́.
Ọmọ tí wọ́n sì di CEO. Kí ló ṣe wọ̀? Kí ló ṣe tẹ̀lé di CEO tó o ti CEO sí mi?
Tó bá ń tàn mí, èmi ò tiẹ̀ lè tanra mi. Èmi ni kí ló ń ṣe mí? Ìwọ náà mọ̀ pé CEO kẹ́ ṣó fẹ́ pa mí ní ibo ni mo ti fẹ́ bẹ̀rẹ̀? I'm still very young. I still have a lot to do. I still have a long way to go. O ti marry, o ti ìwọ ti tó tán. Èmi mo sì ní àwọn nǹkan láti ṣe. Mo sì máa wá ọkọ. Ó mọ iye ọdún tí mo sì máa fi wá ọkọ kí n tó lọ́kọ náà. Kí wá tó sọ̀rọ̀ sí i, ó dàbí pé ó ní kí n go from 0 to 100 just like that. It's not that simple.
Ọkọ ẹni kò máa wá kiri, ṣó ti gbọ́? Má lọ take over company daddy ẹ̀.
Ọkọ ó easy bẹ́ẹ̀ yẹn náà.
Ọkọ ni kò máa wá kiri. Bọ̀bọ̀ Jídé ọjọ́ sí pẹ̀lú gbogbo wàhálà tó ṣe lórí ẹ̀, ẹ́ bọ̀bọ̀ yẹn máa fún ẹ flowers, ó máa gbé lọ vacation. Kí ló ṣe Jídé? Kí ló tó ṣe lè fẹ́ Jídé?
Ah, jẹ́ sọ ṣètò èmi mọ̀ màmá nǹkan tí mò ń bò mọ́ra. Tí Jídé bá sọ̀rọ̀, ó máa pọ̀ sí sọ́kàwé lẹ́yìn. Jídé ní bàbá bad breath, mouth odor. Tó bá mí lásán, mo máa ń wú. Tó bá mí, mo lè fẹ́ bì. Mo máa ń kó mọ́ra ni. Mo rò pé mo lè enjoy ẹ̀ ní, but tí bá try ẹ̀, ẹ kàn máa gbọ́ pé mo kú sínú ilé ńjọ́ kan. Tó bá ní kí ló pa, òórùn ni.
O mọ̀ pé lóòrùn kò tó lò fẹ́ máa.
Jídé is very dirty. Mi yìí tọkùnrin dirty. Jídé lè wọ bọ́ksà.
Ó dẹ̀ ń gba gift lọ́wọ́ ẹ̀, ó dẹ̀ dirty.
Bó ṣe lówó tó, ó lè wọ bọ́ksà kan fọ́sẹ̀ kan. Ó lówó o. Ó dirty, like very dirty. Ó wá ní kí n fẹ́ yẹn. Ṣé irú nǹkan tí wọ́n fẹ́ sílé nìyẹn?
Tóyọ̀sí.
Ṣé irú nǹkan tí wọ́n fẹ́ nìyẹn?
Fair woman.
Fair woman.
Wọ́n gangan ni fair woman.
Owó tall, dark and handsome. Very good, very very good skin guy. Gbogbo ẹ̀ ló ń glow. Òun yóò fẹ́. Ó wá ní kémi lọ fẹ́ Jídé onímọ̀tòdọ̀. Kó bá lè wá wá kó ṣe good morning lásán. Ó rí pé ó máa ń sún sẹ́yìn. Òun náà mọ́, ó máa ń sún sẹ́yìn tó bá fẹ́ bẹ́ẹ̀ sọ̀rọ̀. Ìyẹn ni kí n máa ṣe.
Àánú mi ò ṣe ẹ́.
Mo ti gbọ́.
Yétúndé o.
Ìyá ìyàwó ọmọ mi àti ìyàwó ẹ̀, wọ́n ti fẹ́ pa ọmọ mi.
Èwo ló ṣí, èwo ló ṣí?
Bàbá bẹ̀.
Gbà. Ṣọlọ́rí burúkú ní ẹni ni? Ṣọ́jà mẹ́rẹ́ ni?
Ẹ mọ́tò mi náà sọ.
Mọ́tò ti yà mí lọ.
Ẹ wọ́n jù wọ́n lọ, ẹsẹ̀ mẹ́rin lónìí, ẹsẹ̀ méjì nìyẹn.
Tẹ bá ń gbọ́ ilé ọ̀rọ̀, ilé fìtínà, iná ilé ìlọ ẹkún wọn tààgì bẹ́ẹ̀.
Yétúndé! Mọ́mí, ó dàrọ̀, màmá rí lọ́la. Ó lè ní kúre.
As you dey sweet us, e go dey pepper. As you dey sweet us, ọmọ e go pepper.
Ah, mọ́mí, Barrister ló kọ ẹ̀.
Sọrí pé olórí burúkú lọ̀rẹ́ ọkọ yìí.
Ẹ̀yin kí ni?
Máa pa ẹ o.
Òkú fẹ́ òkú lọ̀rọ̀ yìí.
Ẹ Yétúndé ló fẹ́ Babátúndé, òkú méjì ló fẹ́ ra wọn dẹ̀.
A kò máa break ní ìsìn ẹ̀fọ́ ẹ̀.
Bàbá o, ó yá, ẹ máa kébé robo rábà.
Ṣó dẹ̀ máa gún mi pa ni? Mọ́mí.
Yétúndé o.
Àlàyé sórí nǹkan téèyàn ò bá ní fà, èèyàn ò ní fà rárá rẹ̀. Ẹni tí tó bá ti fà báyìí, ó gbọ́dọ̀ fà já àbí kò fà kanlẹ̀.
Ìyá wọ, ta ló gbé mú?
Ikú ni o!
Ẹ ti dáná ikú ńláńlá.
Olúwa, ẹ bá mi parí iṣẹ́ ìná o. Kí ló tẹ́ ẹ jẹ́ pé apá wúmọ̀ ilẹ̀ kọlù tẹ́ ẹ kọlù wọn bí ẹnu?
Hi.
Hello. Oh, good day, ma'am.
Yes, my love.
Èmi lè ṣe gbogbo eléyìí fún. Oh, Daddy.
How are you, my love?
I'm fine. Dad, I missed you so much. I missed you.
Come on.
So good.
Thank you.
Look at you.
Anyway, welcome back home.
Daddy, thank you. I missed you so much.
I miss you too, my darling.
Báyìí wò sọ fún mi pé gbogbo nǹkan báyìí ṣẹlẹ̀ ilé o.
Mélòó ṣì lélẹ̀? We have so many surprises for you today.
Are you serious?
That's you.
Oya, oya.
See who is.
Ah, Yomade.
My baby. I miss you too. I miss you too, my love.
Ah, Àjọkẹ́. Ah, Fọlú. Ah, ẹ gbà mí.
You're welcome.
So gbogbo yín pátápátá. Ah, wow, ìwọ o sọ pé gbogbo nǹkan báyìí ṣẹlẹ̀ nílé.
O tí rí nǹkan kan. And guys, you know what? We've got a lot of drink, enough food, and after this, we're gonna have after party at the club.
All for me. Daddy, I love you.
I love you too, my love.
Thank you.
Yeah.
For sure.
You're welcome. You're welcome.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ṣé blue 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 bàbá.
I did that. I did that.
I will do my own back. Máa ṣe tèmi padà fún ẹṣẹ tó gbọ́. Fún sure.
Anyway,
See you.
Every move you make, every step you take, always remember that I love you so much. Every move you make, every step you take, always remember that I love you so much. 'Cause I live for you. I live for you. I cannot do without you. You are my strength. I cannot live without you. Ìfẹ́ rẹ ló ń bẹ lọ́kàn mi. Fún mi lákòókò rẹ̀. Ìfẹ́ mi ò lásìkò rẹ̀. Ẹni bí ọkàn mi, fún mi lákòókò rẹ̀ ó fún mi.
Ọlákìtàn. Ọlákìtàn o. Kìtàn.
Ah, kí ló dé tó ṣe ń pariwo orúkọ mi? Kí ló ṣẹlẹ̀?
Hey, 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 oríṣiríṣi o, wọ́n ti gbé dé o.
Kí náà gbé dé?
Ah, rider ṣe lọ ní wọ́n ní kó deliver gift fún yín.
Ó ṣe pé kìtàn tèmi ni ṣá.
No, kìtàn tèmi ni, torí èmi ń jẹ́ kìtàn. Wo ó dáadáa, wàá orúkọ ẹ̀ ń bẹ̀.
Tú tú tú, bóyá bọ́ǹbù ló wà ń bẹ̀, èmi ní kí n tú, ó jẹ́ tú.
Màmá gbàjọ́. Tú. Take.
Ó ṣùọ́.
Ó ga o. Ẹ̀dẹ́ ò láàárọ̀ pé àwọn olóń deliver package bá àkókò mọ̀.
Kí ni package mi ni?
Léwo.
Èmi ni mo ní.
Ṣé òwò ló ní?
Èmi ni mo ní.
Kí ló dé tó wá? Wá, kí ló wà? Wá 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 já.
Padà padà lọ́ba àṣùbọ̀ ń dáná kitchen.
Mi ìdáná kitchen. Àjọ lọ tún ní èmi ní tẹ̀lé ẹ lọ.
Like àbòsí.
Àjọ máa tún ní kí ló wà ń bẹ̀?
You look so beautiful.
Are you sure?
Mm-hmm.
You look so cute.
Really? Thank you.
You're tall, dark, and handsome.
Really?
Sure.
So, I love your skin. You I have my popping skin. And your dimples too.
And Mama gave me.
So beautiful.
Thank you, baby.
Are you okay?
Yeah, I'm fine.
Ṣé fẹ́ lọ restroom?
Oh,
Babe, are you okay?
I'm fine.
Are you sure?
Yeah, I'm very sure.
So kí ló dé tó dìde? Babe, what's going on? What?
Marry me for sure. Hey, please, say yes.
Today.
Please don't say no.
No, sorry. Will you marry me? Thank you. Will you marry me?
Yes, I will. I'll marry you for sure. I'll marry you. I'll marry you, baby. I'll marry you. I'll marry you. Oh, thank you, thank you, thank you, thank you, thank you.
Thank you.
You.
Love you too.
Love you so much.
I'm joking.
I love you. Yes. Oh my God, this is so beautiful.
Yes. You're embarrassing me. What's going on?
If I love you, you can't understand.
You too.
You don't know how much I love you. And I can't wait to spend the rest of my life with you.
Me too. I can't wait to spend the rest of my life with you.
It's so beautiful. I can't wait to be your wife. Thank you, baby. Thank you.
No, ma. Please, what can I offer you? What do you want to buy?
I want to.
I'm sure you're okay.
No.
Ma.
Hello, babe.
My love.
Ibo lo wà?
No, mo sáré meet up pẹ̀lú Gbénga ni. Máa kúrò mi báyìí sí.
Ṣé wọ́n ti pé o promise pé o máa gbé mi jáde lálẹ́ yìí?
Oh yes, mo rántí. Why?
Mo sáré wá ra seafood ni. Ṣé a ṣì máa jáde lálẹ́ yìí?
Sure thing, wifey. Okay.
All right, babe. See you soon too. So, I'm sorry. I want seafood. Do you have seafood?
Yes, ma'am.
Please, how many minutes will it take me?
25 minutes.
25 minutes. Okay.
Ọ̀rẹ́, má bínú o. Jọ, ìgbà wo ló fẹ́ jẹ́ kí ìyàwó ilé ẹ mọ̀ yìí pé ò ń ṣe rubbish pẹ̀lú Yọ̀mádé?
Kí ló ń sọ lẹ́nu ẹ̀? Báwo ló ṣe possible fún mi kí n pe ìyàwó mi jókòó, pé ìyàwó èmi àti best friend ẹ, ọ̀rẹ́ ẹ̀ tímọ́tímọ́, àjọ ní nǹkan pọ̀? Ṣó ṣe ń sọ ni?
Ó mọ̀ pé kò ṣe sọ. Kí ló ṣe wá ń dúró ṣe lórí ọmọ yẹn tó ti fi sílẹ̀ kó máa bá ti tiẹ̀ lọ? Sọ fún mi náà.
See, I love her. I love Yomade.
O love Yọ̀mádé, but o love ìyàwó ilé ẹ.
No, nǹkan tí mò ń try láti sọ kọ́ nìyẹn. Mo love ìyàwó lémi náà. I don't know.
Gbogbo àpò ọ̀rọ̀ tó ń sọ ìfúnra ẹ̀, ṣé ò rí pé ó ń rùn ni? Ṣé o máa love èèyàn méjì pọ̀ at a time ni?
Nǹkan tó wọ́n understand ni pé bóyá iṣẹ́ tèmi àti Yomade jọ ń ṣe pọ̀, bóyá òun ló fa connection. You see, I can't just phantom it. Mi lè sọ pé nǹkan báyìí ló fa, but I just know that I love that girl.
Má sọ yẹn fún mi, yẹn ò ṣe point. Kò kí n ṣe point tó kàn sọ ni. Because ó ti decide lórí ẹni tó fẹ́ fẹ́ before kó tó ṣiṣẹ́ tó gba yìí. So kí wọ́n lọ sọ fún mi? Ó ti mọ̀ ẹni tó fẹ́ fẹ́ náà.
Sórí mi ò lè gbàgbé alẹ́ ọjọ́ bá ṣe. Tó bá rí eré tí Yọ̀mádé gbé mi sá, tó bá rí eré tó ṣe fún mi, Ọlọ́run, gbogbo ìgbà ló máa wà lórí mi ṣá.
Ṣé ó le tó yẹn ni?
Ó lè jù bẹ́ẹ̀ lọ. Ọlọ́run.
Ẹ̀sùn kí ló wá fẹ́ ṣe?
I don't know.
Ṣó máa fẹ́ àwọn méjèèjì pọ̀?
Don't know. Ọlọ́run, mi ò mọ̀. Ìdí nìyẹn tí mo ṣe wá bá ẹ, tí mo ṣe fi ń pe ọ̀rẹ́ mi, ó máa advice mi, ó máa sọ nǹkan tó dáa tó yẹ kí n ṣe.
But ẹ̀hún náà ni mo ń sọ fún ẹ̀yin náà, mo ní kó fáwọn méjèèjì pọ̀ sínú ilé lẹ́yọ̀kan.
Stop.
Òkè mọ̀ pé èèyàn possible, so jẹ́ kí ọmọ yìí máa bá ti tiẹ̀ lọ.
Ọ̀rẹ́, kò easy bẹ́ẹ̀ yẹn. Yọ̀mádé ti lóyún fún mi.
Ha! Ó ti bá dé pé Yọ̀mádé lóyún fún ẹ?
Ó ti lóyún. Oyún wà lára ẹ̀ báyìí. She's carrying my baby.
Ẹ kí ló wá fẹ́ ṣe?
Mi mọ̀ nǹkan tí mo fẹ́ ṣe. Ọlọ́run, mi ò mọ̀.
Ó sì máa ṣe bẹ́ẹ̀, ó sì máa lóun mọ̀ rẹ̀, ó sì máa lóun mọ̀, ó sì máa lóun mọ̀. Àwọn ó máa ṣẹ́ oyún yẹn ni o. Yes.
Kì í ṣẹ́yún.
Ó máa ṣẹ́yún.
Kí n pa èèyàn?
Pààyàn báwo? Ṣé wọ́n ní dókítà ni? Ṣé wọ́n ló fẹ́ lọ síbẹ̀ ló fẹ́ yọ oyún jáde ni? So kí ni títí ẹ ṣe ní ìṣe pẹ̀lú pòpààyàn? Ó máa ṣẹ́ oyún ẹ̀ ni. Jẹ́ kí ọ̀dàlẹ̀ ọ̀rẹ́, àbí ó máa fẹ́ ọmọ gidi lẹ̀ fún ọ̀dàlẹ̀ ọ̀rẹ́ ẹ, ẹni tó mọ̀ pé best friend òun ni tó dẹ̀ ń ṣerú tó ń ṣe yẹn, ṣọ́mọ gidi nìyẹn?
Kò tó ń ṣe láti sọ fún mi pé ká ṣẹ́ oyún yẹn.
Ó máa ṣẹ́ oyún yẹn ni, kó máa bá tiẹ̀ lọ.
Owó ẹ̀mí kan lè waste láti rí ẹ lọ́la. Ọlọ́run. Kò sí problem, màmá sọ̀rọ̀ later. Ó dàbọ̀.
Ta ló ń bá sọ̀rọ̀?
Yọ̀mádé ni mò ń bá sọ̀rọ̀. Ó kàn fún mi ní àwọn gist tó ṣẹlẹ̀ ní location náà ni.
Okay.
Ah, babe, you look so beautiful.
Are you sure?
Ọlọ́run, ó tún béèrè lọ́wọ́ mi. Owó ṣe fine. Wow, I am lucky to have you. I am married to the most beautiful woman on earth.
You can say that again. Mo bí ipò ṣọ́ọ̀pù nǹkan tí mo wọ̀ ò pọ̀ jù.
No, mo like it. It makes sense, man. So beautiful. Come on. No, give me your hand.
You're not.
Shall we?
Daddy, ẹ mọ̀ pé mo appreciate gbogbo nǹkan tẹ́ ti ń ṣe fún mi. But Dad, ẹ mọ̀ pé dream mi ò kí ń ṣe láti ṣiṣẹ́ ní company ni. Sir. Bẹ́ẹ̀ni, sir.
Sídì! Sídì! Àṣẹ sí dùn látàwọn tí mo ti ń pè ẹ́ ni.
Yes, ma.
Sídì, gba gbogbo rẹ̀ dáadáa ń bẹ̀ nílé yìí. Kí ló tó ṣe máa ká pátá ẹ̀ pẹ̀lú aṣọ ọkọ mi? Irú òṣì wo nìyẹn?
Pátá, what the pátá?
Ó rí
mi. Ẹ má sọ sí i lára. Ẹ má sọ sí i lára. You no dey wear the pátá now. Kì í ṣe pátá mi. Ṣé bí pátá yín ni? Ngbà mo kọ́kọ́ rí pátá gan, ojú abẹ́ rẹ̀ báyìí ó ti dọ́rọ̀gún tó white síbẹ̀.
Sídì, ó dà pórí ẹ̀ ò pè. Àtìgbà tó ti ń bá mi ṣiṣẹ́ nínú ilé yìí, ṣé mo ti fún ẹ ní pátá mi kò fọ̀ rí?
Ẹ má bínú, madam, you no dey give me the pátá when there was. Àmọ́ nígbà mo rí pátá yín náà ni mo wò pé kí n bá yín fọ̀. Níbẹ̀ pọ̀ ọ̀gá ni mo ti rí pátá ọ̀hún, mo sì wò pé bóyá gbà tẹ́ ẹ fẹ́ ṣeré ẹ fi rọ́ọ̀sì bọ̀, rọ́ọ̀sì náà ni wọ́n fi sí àpò ọ̀gá. Ńgbà mo sì rí mẹ́rẹ̀ fún mi pátá lóòótọ́, kọ́dà nǹkan kan fẹ́ fọ̀ gan. Mo wá wò pé ọ̀gá mi ti ń fún mi salary, ṣé wàá rí pátá ọ̀gá mi ìní lè fọ pátá.
Gbọ́dọ̀ ṣe sàn onípátá nínú ẹ̀rọ ọkọ tèmi. Ṣé olórí ẹ̀ pé ṣaṣọ́ ọmọ kan tó ń sọ ṣá? Ayé òkè.
Inú ṣòkòtò ọkọ yín mo ti rí pátá. Ọdẹ ẹ wo pátá ẹ̀ka, ẹ wo fùrọ̀ mi. Ọ̀gá mi, ṣé pátá yìí lè wọ fùrọ̀ mi? Yóò fún mọ́ bẹ́ẹ̀.
Sídí, kúrò ní yàrá mi.
Bí size.
Kúrò nínú yàrá mi! Get out! Kéèké mi máa wo size díẹ̀, orípórí ẹ̀ ò pè, bọ́ síta.
I take the blame, madam. Ẹ má bínú. Àmọ́ the woman no dey wear the kind pátá.
Sídí, máì kí n lose temper mi.
Àwọn tẹ pátá tí wọ́n fà sọ̀rọ̀.
Sídí, mo ní kó bọ́ síta kúrò ní yàrá mi.
Ọlọ́run àpòrọ̀ tako ni mẹ́mẹ́ jẹ́ rí. Kì í ṣe èmi ni wọ́n pàṣẹ ṣé kúrú pàṣẹ lè wọ̀ mí ni mo dáràn. Ah.
Hello, babe. Yeah, I'm fine, and you?
Ẹhẹ́n. Mo rí. Má worry. Ṣé máa wálé lálẹ́? Okay, babe. Mama expect ẹ.
Ìfẹ́, ìfẹ́, ìfẹ́ rẹ ni mo ní.
Mix up ló máa jẹ́. Fúnṣọ́ ìlú láíláí cheat on me.
Ìfẹ́, ìfẹ́, ìfẹ́ la kọjá òfin.
Can he?
Jẹ́ ká bára wa gbé, ká mọ yàrá wa nígbà kankan, ká fi ìfẹ́ hàn síra wa, ká má fẹ́ tọ́ ara wa dùn wá. Ìfẹ́, ìfẹ́ o, ìfẹ́ la kọjá òfin. Fún mi, fún mi lákòókò rẹ̀ o. Ìfẹ́ mi o, lásìkò rẹ̀. Ẹni bí ọkàn mi, fún mi lákòókò rẹ̀ o. Fún mi lásìkò rẹ̀.
Are you good with your lines?
Yes, I
know. Okay. So ẹ ní lè lo phone yẹn. I have to take it away.
Okay.
Okay, thank you. So bẹ̀rẹ̀ náà láti máa mú lines yẹn padà. Are you good? Let's go.
Every step you take.
So can we go? Sound, are you good? Roll, confirm rolling. Continuity. Board it.
So much.
We go 3, 2, 1.
Every move you make, every step you take.
Babe. Tóyọ̀sí lòun fẹ́ wá lọ weekend pẹ̀lú wa. Ó dẹ̀ máa dé lọ́la.
Ilé ni díẹ̀ náà. She's welcome.
Ìgbà wo lẹ máa wrap?
Next Wednesday.
Babe, ṣé ẹ máa ń lo costume yín lórí set?
Babe, come on. Multi-billion naira projects láyé. Kò ń ṣe àwọn small small jobs yẹn. Wọ́n kó aṣọ wá ní trailer lọ fi kó wá.
Sídí sọ pé wọ́n rí pants nínú kan náà àwọn aṣọ ẹ̀.
Inú aṣọ mi. Pant. Ìwọ ló máa ní náà.
Ó mọ̀ pé mi kì í wọ pants báyìí. And tó bá jẹ́ pé tèmi ni, I will definitely know.
Kí ni nǹkan tó wá insinuate?
Mi ì insinuate anything. I just need an explanation.
What explanation? Mo ní mi ò mọ̀ kankan pa ẹ̀mí pants. Bóyá àwọn costumer níbi tá ti ń shoot. A máa bọ́ṣọ fún wọn, wọ́n máa bá wa dì mú. Tó bá ṣe tán, wọ́n máa fún wa padà. So ó lè jẹ́ bẹ́ẹ̀ ni wọ́n ti mix it up because I don't know. Pants. I don't know. I don't know. Babe, mi ò mọ̀ nǹkan pa mi, I don't know. Sure, believe me.
I believe it. But I'm just trying to secure my property. Ó mọ̀ pé nǹkan tá a bá fi sílẹ̀ lẹ́nu ewúrẹ́ ń tó.
I don't understand that, Ṣùgbọ́n. But trust me, I know nothing about this. And that's the truth. Okay, sorry, mo fẹ́ promise ẹ. Lẹ́yìn iṣẹ́ eléyìí tí mo fẹ́ parí, àwọn tí mo ní after, I'm gonna cancel it. I want to spend time with you.
Are you sure?
I am.
If you do that for me with some good sex, tó máa gan iṣẹ́ nínú mi, kò ní kọsẹ̀.
Ṣé lóòótọ́? Mo ti ready láti gan iṣẹ́ yẹn gan yẹn.
Are you sure?
Always remember that I love you so much. 'Cause I live for you. I I cannot live without you. Ìfẹ́ rẹ ló ń bẹ lọ́kàn mi. Fún mi lákòókò rẹ̀. Ìfẹ́ mi ò lásìkò rẹ̀. Ẹni bí ọkàn mi. Fún mi lákòókò rẹ̀. Ó fún mi lásìkò rẹ̀.
Phone ring. Babe. Babe, phone ring. Ta ló ń pè?
Ọmọdé.
Yo, Ìmọ̀dé ló ń pè.
Why is she calling me by this time?
Ó lè jẹ́ pé mistake ló máa jẹ́, miss down ni.
Let me try and call her back.
No, there's no need. Over time, kò need láti pè padà, ilé tí ṣú, time ti lọ gan.
Are you sure?
Yeah, ó lè jẹ́ miss down ni. Bóyá kí n bá ẹ pa fóònù ẹ̀ so kò ní lè disturb ẹ.
Yeah, kò bá Let me plug it.
Okay. Máa plug ẹ sẹ́gbẹ̀ẹ́ mi bí.
Okay.
Kí ni kan tó ń pè fún náà? Pàtó dẹ̀ rí pé mo ti kọ́ tẹ̀, ṣé kò yẹ kó stop ni? O tún ṣe títí ó lọ pè ìyàwó mi. No, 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 it make sense now. Tó bá ṣe kó ń sùn sí ni èyí kọ́ mi là máa sọ. See, you are doing me more harm than good at all. I don't like it now. O máa sign divorce papers, ìyẹn ló kéré jù. O expect mi pé kí n kàn lọ bá kí n lè sọ fún pé sign papers yìí. See, let me do it my own way. So oh, you're worrying too much, okay? Má worry, I'll do it my own way. Tó bá ti dọ̀la, màá pàdé ẹ ní location, so you don't have to worry. See, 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 After this call, don't, don't, don't call again. Tó bá pè ó mọ̀ mi, màá bá ẹ jà o. Kí ni problem mi náà? Ó dàbọ̀, ó dàbọ̀, ó dàbọ̀, ó dàbọ̀, ó dàbọ̀. Kí ló dé?
Oh, baby, when you talk like that, you make the woman go mad. Ish, copy long, ish, I mean long, ish.
Mo ní kí lọ dáná fún mọ́mì mi, ìwọ ní kí lọ dáná tẹ́ fún wọn náà. Ṣé òun ò lẹ́kọ̀ọ́ ni?
Èmi ò lẹ́kọ̀ọ́, mo rò pọ́n díẹ̀. Ṣé o gbọ́ nǹkan tí mọ́mí ẹ sọ?
Kí ló fẹ́ ṣe sí?
Kò sí wàhálà, mọ́mí ẹ pé ambulance. Mo ti tilẹ̀kùn, mo ti close for the day. Nǹkan tí o bá ṣe níta di 10 p.m., ẹni yẹn tí o bá ti wọlé kó mọ̀ pé ta lòun máa sùn.
Nílé tèmi, mi ò lè wọlé.
Tí o máa fi ọmọ ọwọ́ mọ akọlù kọpa ni o.
Mò ń ṣèrè sí báyìí ní sí.
Ẹ stop ẹ, mo dẹ̀ ń sọ bá dàbí.
Èmi yóò jẹ mọ́ngà yẹn.
Wọn bí mọ́tàlá yàrá kú ẹ̀ tó jókòó ìgbà. Ẹ má bínú jàre, wọn bí ẹ dà.
Ká pata lódó, ká tún lọ ata lọ́lọ́. Ṣé ìyẹn wá sọ pé ká tó mọ̀ta ni?
Fún mi close up ìgbà tí bàbá sáré ṣe white and black fọ́tò. Adé bàbá.
I'm a peaceful man.
Adé lẹ́jọ́ peaceful. Ṣọkànlélé àkọ́kọ́ from Temu. Ó rọrùn òṣìwò nìyẹn. O fẹ́ lọ drop mọ́mì, wá mú kí ẹ máa lo epo, ẹ máa waste effort mọ́tò. Sórí mọ́mì yìí wọ́n dàgbà jọ ẹni tó ṣe cham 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 tó máa rìn lọ sí junction ni. Bàbá Ṣàùtá nìyẹn lágége. Ẹ lè believe age máa yẹn. Wọ́n máa rìn. Go straight, first turning right, ẹ rí transformer to the left. Ẹ já sọ́nà nìyẹn.
Mo fẹ́ lé ọmọ yẹn lọ ni.
Má dánwò, má try ẹ̀ rárá. Ó ti gbàgbé nǹkan tí ojú èmi àti ẹ rí ni.
Ó fẹ́ kán wá máa bẹ́ẹ̀ sọ̀rọ̀ kó lè máa rẹ́rìn-ín àbí?
Mo àyọ̀ náà máa jẹun.
Èmi fúnra mi gan fẹ́ jẹun ni.
Ẹ sọ fún wa pé ń bọ̀. Oúnjẹ ẹnu tèmi àtọkọ mi nìkan ni mo sè.
A lè 50.
Mo rò pọ́n dín ẹ̀ ń ta tẹ́tẹ́ ń bí ni èwo ni 150 ẹ̀. Kí ló ṣẹlẹ̀? Bó ṣe máa ń customize bára nìyẹn.
Kí ni ìgbìlódé o bẹ̀rẹ̀ àbí?
Tó bá gbọ́ ṣàìṣàì yẹn ní kó má dáná ni ẹ bọ́ yẹrí ìgbìn yẹn gbàngbẹ́.
Kò lè máa bá ń sọ̀rọ̀ anyhow náà.
Ṣé mo bá yín sọ̀rọ̀ anyhow? Kí ni mo sọ?
Ó ní kí n lọ dáná.
Kí lè lè ṣe?
Amúdẹ̀ ni mo ti gbọ́.
But reaction yóò rùn. Ojú ẹ̀ lẹ́ ń wò ju bíi pé pẹ̀lẹ́ òfin wèrè sílẹ̀ bíi pé ń tùnú nìyẹn.
Àwọn gangan ni mò ń wojú ẹ̀ jù.
Mo ti dáná tán, ṣé kí n set table?
Ṣé ìyàwó ẹ lélẹ̀?
Mo bá dé pa mí, tí ẹ lọ máa sunkún lẹ̀.
Mo wà nínú ìnira, I'm going through pains. Kò dẹ́ fi mí ṣe ẹ̀yẹ.
Mo rí ẹ̀nà owó àkísà.
Ṣé ò rí ìdúró mi ni? Look at me. Ìjẹ́ wa wo ló tó sùn dá? Wọn náà obìnrin nìkan wọ́n tó sùn dá tá a fi ń sáwó.
Kásẹ̀ mẹ́jọ, a ló ń bẹ sọ̀rọ̀ tó ń kásẹ̀ sókè.
Níbi ilé tèmi, òun tó máa dì mí. Tó gbádùn ṣá.
Dey play.
Ó dàbí náà kásẹ̀ rẹ̀.
Ó ti kásẹ̀.
Ìwọ mọ̀ wọn lè jẹ́ báyìí.
Báwo ló ṣe wá rí báyìí?
Ọlọ́wà dẹ̀ ṣe ẹ bẹ́ẹ̀.
Ọlọ́run á dá fún Wèrè bó ṣe rí nìyẹn, mò ń fún ẹ jẹ ni.
Ọlọ́wà ṣe é lebelebelebele.
Ó gbàgbé ní IT lórúkọ mi, kì í ṣe infotech o, ìtùnú ìjọ̀gbọ̀n.
Make up, mo ń bọ̀, mo ń bọ̀, ẹ jọ̀ọ́, mo fẹ́ sáré receive call yìí. Hello, bestie mi.
Báwo ni set ṣe ń lọ?
Mo wà pa.
Ṣó ti notice anything?
Bẹ́ẹ̀ notice anything báwo?
I think Funsho is cheating on me. Wọ́n nìkan náà lèèyàn mi tó dẹ̀ wà lórí set yìí.
Máa ní sùúrù. Arábìnrin yìí, ó mọ̀ pé Fúnṣọ́ love ẹ̀. Báwo ló ṣe máa máa cheat on you? Ó fọ́ níṣà. Mo máa ń ti sọ fún ẹ gbogbo ìgbà. Ó jẹ́ máa ṣe díẹ̀díẹ̀. Ẹ́ wò ó sì sọ fún mi gan níjẹta wípé òun nífẹ̀ẹ́, òun ò dẹ̀ regret pé òun fẹ́.
So ibo wá ni ìyẹn ti ń wá? Kí ló ṣẹlẹ̀?
Lálẹ́ àná, mo gbọ́ pà tó ń bẹ́yàn kan sọ̀rọ̀. Ó dẹ̀ láwọn máa pàdé lórí set lẹ́nìí.
Ṣé ìyẹn ni? Tó bá jọ́rọ̀ ẹ̀ṣẹ̀ ń kọ́. O mọ̀, PM á pè, director á pè, anybody ló lè pè náà. Ẹ́.
Yọ̀mádé, ó lóun nífẹ̀ẹ́. Ọkọ mi ń cheat on mi. Ó nífẹ̀ẹ́ gẹ́ yẹn. Yọ̀mádé, ọkàn mi ò balẹ̀.
Baby girl, ní sùúrù. Má lọ ṣe rẹ léṣe o. Má ṣe rẹ léṣe, mò ń sọ fún ẹ o. Ẹ́ àti pé kò tẹ̀ sí anybody tó ti gbàgbé pé ìwọ ló gbé sílé ni. Mrs. ni ẹ náà. You are the Mrs. in this matter. Ọkọ ẹ tí ò kí ń wojú obìnrin mí níta. Mi ò mọ ibi tó ti ń get gbogbo idea yẹn.
Ṣé o lè ṣe mí ní favour kan?
Kí nìyẹn o?
Ṣé lè má bá mi ṣọ́ ọkọ mi? Òun nìkan náà ni mo dẹ̀ lè trust. Ó dẹ̀ jọ̀ọ́, ó dẹ̀ ṣe fún mi, Yọ̀mádé.
Ṣó wà òkè ṣá? Kémi máa bẹ́ẹ̀ ṣọ́ ọkọ ẹ. Ẹ́ ta ló tẹ̀ sọ fún ẹ pé mi àti ẹ̀jọ́ ń wà ní? Mi tí rí lónìí gan sef. Ah, wo wọ́rọ̀ mi sọ jàre.
Please do this for me.
Babe.
Okay. Okay, mo ti gbọ́. Má ṣe nǹkan tó sọ. Tó ti gbọ́. Wo, wọ́n pè mí lórí set. Má pè é padà.
Mo ti wẹ̀ ní makeup department, mi ò bá ń bẹ̀.
Mo sáré wá receive call bí o.
Okay, kí ni mí nìkan tó ṣe lánàá yẹn?
Kí ni mo ṣe?
Stop ẹ̀. Kò dẹ̀ ní pé kí ló ṣe. O mọ̀ nǹkan tó ṣe ni. O pe fóònù mi títí mò ń ẹ̀dẹ̀, o dẹ̀ sí ń pè, o dẹ̀ sí ń pè, o dẹ̀ sí ń pè. Mo wá ṣe bí sí pé o mọ̀ nǹkan tó ṣe.
Ìgbà tó ready láti speed things up. Mo dẹ̀ wò pé kí n bẹ́ẹ̀ yí sókè.
Mo fẹ́ bá mi yí sókè. Ṣé o ló máa kọ́ mi nǹkan tí màá ṣe? No, sọ fún mi, wọ́n ló máa sọ nǹkan tí màá ṣe fún mi. Wọ́n fẹ́ bá mi speed things up. Don't you know you are causing me more harm than good?
How?
What do you mean how? Ṣé nǹkan tó yẹ kó ṣe òun ni wọ́n ṣe? Gbogbo kíni ló yẹ, you understand everything. Gbogbo nǹkan tó wà láàrin wa ló yẹ náà. Ó dẹ̀ ń pè, òun pè, òun pè, mo ẹ̀ nìkan ó dẹ̀ sí ń pè.
Baby, kò ń ṣẹjú èmi náà náà. Ó ṣàmọ̀ pé mo lóyún. Àbí ṣé dìgbà táwọn èèyàn tó bá tó ń béèrè pé ta ni bàbá ọmọ mi?
Jọ, ta ni èèyàn tó fẹ́ rí ẹ pé olóyún, wọ́n máa bèèrè lọ́wọ́ ẹ pé ta ló fún ẹ lóyún, ta ló fún ẹ lóyún, ta ló fẹ́ bẹ̀rẹ̀ àwọn questions ẹ lọ́wọ́ ẹ? Ah, wọ́n stop ẹ o. Mo mọ̀ pé o mọ̀ nǹkan tó ń ṣe, mo mọ̀ pé o mọ̀ nǹkan tó ń ṣe dáadáa, but you need to stop it.
Ok, má bínú. Ó mọ̀, ìwọ náà mọ̀ pé reason tí mo fi ṣe báyìí. Fúnṣọ́, ó mọ̀ pé mo love ẹ. Àbí ṣé o love mi mọ́ ni?
Mo love ẹ, mi ní mi ò love ẹ. Kò mo love ìyàwó lé mi náà.
What? O love ìyàwó lé ẹ? Wo, tó o bá tètè wá nǹkan ṣe sí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, àwọn blogs máa gbé wa o. Ó dẹ̀ pé mi àti ẹjọ́ lórúkọ ni, àti pé ìwọ ló fún ọ̀rẹ́ ìyàwó ẹ lóyún.
Báwo ni?
Sir, I need to know you said in the next 5 minutes.
5 minutes.
Yes, sir.
Ṣé costumes mi ti ready?
100.
Lọ confirm pẹ̀lú costume yẹn.
So, hello. Mommy, ẹ náà get ready, ma.
Mo ti gbọ́.
Ṣọmọdé, òun threaten mi, o fẹ́ blackmail mi, ìfò fẹ́ pe blogs.
Má get me wrong. Mi ò threaten ẹ, mo love ẹ. Mo gbogbo nǹkan tó ń ṣe yìí náà, ẹ́ ṣé kò tó fẹ́ yàn máa fohùn sílẹ̀ ni? Wo, ìyàwó ilé ẹ̀ ti suspect ẹ o. Kọ́ọ̀kì tán mo receive tán sí náà, ó ní kí n máa bóun ṣú ẹ kó tí ń yálè.
Ní pé kò máa ṣọ́ mi.
Nǹkan tó sọ fún mi nìyẹn náà.
Kò gbọ́dọ̀ bàjẹ́ o. Kò gbọ́dọ̀ dàrú o. Èè gbọ́dọ̀ bàjẹ́ o. Kò mọ̀ gbọ́dọ̀ dàrú o. Ìfẹ́ wa, ìfẹ́ wa, ó yẹ kó dúró títí. Ìfẹ́ wa, ìfẹ́ wa, ó yẹ kó dúró títí. Èè gbọ́dọ̀ bàjẹ́ o. Kò gbọ́dọ̀ dàrú o. Ilé wa ò gbọ́dọ̀ tú o. Ìfẹ́ wa, ìfẹ́ wa, ó yẹ kó dúró títí. Ìfẹ́ wa, Kò yẹ kó ṣá. Ó yẹ kó mọ́ dùn lọ ni o. Ó yẹ kó mọ́ tòrò lọ ni. Mo ló yẹ kó mọ́ dùn lọ ni. Ó yẹ kó mọ́ tòrò lọ ni. Ìfẹ́ wa kò yẹ kó ṣá. Ìfẹ́ wa kò yẹ kó gbó. Ìfẹ́ wa ẹ̀yẹ kò dìbàjẹ́.
No.
Ọkọ rere mo béèrè fún o. Ọkọ tí ó ṣe kẹ́ mi. Àyànfẹ́ ọkàn mi. Tí ó mọ̀ múnú mi dùn nígbà gbogbo. Tí ó mọ̀ múnú mi dùn lójoojúmọ́. Ọkọ tí ó bànú mi jẹ́, mi ò fẹ́, mi ò fẹ́. Orí mi mọ̀ pé tèmi níyà. Orí mi mọ̀ fìyà jẹ mí. Orí mi ò mọ̀mọ́ jẹ́
Kí tán dà báyìí, gbogbo ara ilé wa wà. Ah. Ah. Èwo ló da gbogbo lérú yìí? Kí ló ń ṣẹlẹ̀ ń bí báyìí? Ah, ta ló borí tiẹ̀ báyìí? Ah. Gorímápá kọ́ rèé, ẹ gbà mí. Ah! Kìtọ́, Kìtọ́, kí ló ń ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀ ń bí báyìí? Kí ló ṣẹlẹ̀ gangan? Ó dẹ̀ sọ̀rọ̀ náà, kí ló ṣẹlẹ̀? Ṣé wà tọkọ ẹ̀ ń jà ní? Kí ló dé tó borí tó yìí? Ta ló ṣe é báyìí? Ó dẹ̀ bá mi sọ̀rọ̀. Kí ló ṣẹlẹ̀ gangan? Ṣé owó àtọkọ ẹjọ́ ń jà ní? Ta ló da gbogbo ilé? Ṣé ọkọ ẹ̀ nà ẹ ni? Ṣé òun ló gẹ orí ẹ̀ báyìí? Ah, ẹ gbà mí. Ta ló wá tún wà lé? Kìtọ́, ah, ṣé wà tọkọ ẹ̀ ń jà ní? Ó dẹ̀ bá mi sọ̀rọ̀ náà, kí ló ṣẹlẹ̀ ń bí báyìí? Ta ló borí ẹ̀ báyìí? Kí ló ṣẹlẹ̀? Ṣé wà tọkọ ẹ̀ ń jà ní? Ta ló da lérú báyìí?
Òde jọ nítorí Ọlọ́run, àtẹ̀kọ́ ni mo ti ń bi ẹ́, kí ló ṣe ẹ́? Anything tó bá ṣe, òde sọ fún mi náà. Ó kàn ń ké ni. Ṣé wà tọkọ ẹ ń jà ní? Ṣé ó nù ẹ ni? Kí ló wá ṣẹlẹ̀? Tell me, please.
I have brain tumor.
You have brain what?
Brain tumor.
You have brain tumor? Yes. How? Like, how? How possible is that? It's not even possible.
Torí ẹ ni mo ṣe wá sílé. Pé ó sàn kí n kú sílé ju kí n kú sájò lọ.
God forbid, God forbid, you will not die. O ò ní kú kúkú kan bí kò ṣe yíyè. O ò ní kú. Don't say that to yourself, please. Kí ló ṣẹlẹ̀? How manage? Ah, dúró náà. Oh, the now, like, are you for real? You are for real? Ha! Kí tán? Jọ, kí ni mummy àti daddy wá ṣe sí? Like, ìgbà tó gbọ́, kí ló ń ṣe sí báyìí?
Mi sọ fún wọn. I didn't tell anyone.
O sọ fún mummy àti daddy? Why? Ṣé nǹkan báyìí ń ṣe ẹ́? Don't tell me that's why you cut off your hair. Nǹkan tó ṣe gẹrun nìyẹn. Wow. Ha! Kí tó? Why now? Why? Why are you hiding?
Àwọn surgeon yẹn sọ wípé brain tumor yẹn súnmọ́ vital part of my brain. So if I carry out any surgery, it's either I die, it's 50-50.
You will not die. Oh, they don't do your own.
Do you see?
Má sọ Die. I don't like it. Please be positive.
I still want to enjoy my life. I still want to have happy moments. I don't want to die.
You will not die. You will enjoy it. O ṣì máa ní many years láti fi you happy. Please don't say this to yourself. You know what? Kò sí nǹkan kan tá a máa ṣe ju pé ká sọ fún àwọn parents wa lọ. I'm your sister. They are your parents. They are our parents. So at this point, àwọn náà ló lè help wa.
No.
Tá bá sọ fún daddy, daddy máa fly out to a better hospital. Ó dẹ̀ máa carry out 100% surgery tí ò ní sí nǹkan kan tó máa ṣe. I promise you.
No, I don't want to tell anyone. I don't want to be pity party in anybody's life. I don't want to tell anyone. I don't want to tell anyone.
À ṣe anybody sí ẹ. We are your family. We are your blood. I'm your sister. We are one family. Do you know what? Pẹ̀lú bó ṣe rí yìí, how many months ló ní left?
9 to 10 months.
God forbid, you will live long. You will live long. Ó máa lo 100 years, ó máa lo 200 years by God's grace. Nǹkan ò ní ṣe ẹ́. I promise you that. You know what? We have to tell our parents. And tó bá ń ṣagídí báyìí, èmi fúnra mi, mo máa lọ sọ fún wọn. Mi ì lè jẹ́ kó dé ẹ mọ́nú ilé báyìí, kó dẹ̀ parẹ́, tèmi dẹ̀ mọ̀ rárá. Ọlọ́run kò ní dáríjì mi.
You want to tell my parents?
I will tell our parents.
That the only surviving child is dying.
You are not dying. I will tell our parents. Tẹ́lẹ̀ lọ ṣe bí wa. That's why I'm your sister.
You are not my sister.
Eh?
Toyosi, you are not my biological sister.
Just calm down. Mo mọ nǹkan tó ń ṣe ẹ́. I know what is going on. Mo mọ̀ pé kìíní brain tumor tó sọ yẹn ló jẹ́ kó máa overreact báyìí. Just má worry, èmi máa wá solution sí. I will go and tell our parents. Wọ́n ní láti help her fast. They need to do something as soon as possible. Ṣó ti gbọ́? Yes.
Toyosi.
Yes.
You're not my sister.
I'm not your sister.
You're not my biological sister. Toyosi, we adopted you. Oh, kì í ṣe sister mi. You're not my sister. Toyosi, leave me alone. You're not my sister.
Are you for real? Is this a joke or something? Are you trying to scare me away?
Just go. Just go. Just leave me alone. Toyosi, you're not my sister. Just leave me alone. Toyosi, leave me alone. Leave me alone. Toyosi, just go. Go.
Wọ́n mọ bó ṣe dress tó pack gbogbo ẹ̀. That is beauty of dressing.
Ṣé ọmọ gidi ló máa ń múra báyìí? Ẹ mo fi sọmọ gidi ló múra báyìí.
Kí ló ṣe múra ẹ̀?
Ẹ má lè tó sí ọmọ yìí.
Kí ló ṣe mí?
Nígbà tó fẹ́ kú, wàá tó sí. Ó jẹ́ dánrú ẹ̀ wò.
Òjò òwú ni ẹ́. Come here. Kí ló tó bá wọlé bẹ́ẹ̀ tó tiẹ̀ kanlẹ̀kùn? Are you okay?
Mọ́mì, Dádì, ṣé lóòótọ́ ni?
Pé kí ni?
Kí ló ń sọ lóòótọ́ ni kí ni?
Ṣé lóòótọ́ ni pé ẹ̀yin kọ́ lẹ bí mi?
Ta ló sọ̀rọ̀ ẹ̀ fún ẹ? Shut your mouth! Ó ń sọ̀sọ̀ kú sọ lẹ́nu.
Kí tó tó mi already, ó ti sọ gbogbo ẹ̀ fún mi. Ó lẹ́yìn kọ́ ni biological parent mi pé ṣe lẹ adopt mi.
Ìtàn.
Yeah, she told me. I need answers. Eh, okay, no problem. Kò sí wàhálà. Mo ti gbọ́.
Ah, my dear, kí ló máa ń ṣe ọmọ ẹ náà? Eh? Ó dẹ̀ break out ọmọ ọlọ́mọ just like that.
Hello, mommy.
Hello, Kitan. Kí ló sọ fún Tóyọ̀sí? Wọ́n ní kí ló sọ fún Tóyọ̀sí? Ṣé kò stupid? Ṣé wọn kó wọn náà ló ń sọ pé ká má bá ọmọ yẹn sọ kankan? Tó wọ́n lọ wá lọ túfọ̀ àbí wọ́n lẹ́nu ẹ̀ gbọ̀rọ̀.
Imagine that.
Mo bí ẹ́.
Mommy, ẹ má bínú ma. I will fix it. I promise. Màá fix ẹ̀. Ẹ ṣé ma.
Orí máa pè tèmi níyà o. Orí máa mọ̀ fìyà jẹ mí. Ìwọ orí mi mọ̀ jẹ́ ń ṣàyè wá. Orí mi ò mọ̀ pé tèmi níyà. Orí mi ò mọ̀ fìyà jẹ mí. Ìwọ orí.
Wo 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 ni kò lọ bá kó mọ bó ṣe máa bá sọ̀rọ̀ o.
Ẹ̀yin kọ́ lọ lórí ilé, ta ni kó lọ bá?
Mo ní mo bí ṣe máa sọ orúkọ bẹ́ẹ̀ fún náà.
Ok, ẹ̀hẹ́n, ọpọlọ tẹ fi lè mọ̀ pé ẹ lè gbé obìnrin, ọpọlọ yẹn náà ní kẹ́ lò kí ẹ sì ní balẹ̀ jẹ́ kẹ́ fi bọ́mọ sọ̀rọ̀. Ẹ mọ̀ pé nísìnyí ẹ rá ọmọbìnrin ojú ẹ ṣì yànyàn, ọpọlọ ẹ ń dìde.
Má lọ bá.
Ọpọlọ ẹ náà ní kó wá.
Má lọ bá.
Gbàyà.
Ojú owó.
Aṣẹ́wó.
Nígbà gbogbo tí ó mọ̀ múnú mi dùn lójoojúmọ́. Ọkọ tí ó bànú mi jẹ́, mi ò fẹ́, mi ò fẹ́. Orí mi mọ̀ pé tèmi níyà. Orí mi mọ̀ fìyà jẹ mí. Orí mi ò mọ̀mọ́ jẹ́ ń ṣayé wá.
Hello, bestie.
Hello, Yomade. Ṣó padà notice anything unusual nípa nǹkan tí mo sọ fún ẹ?
Kì í tán again. Mo ní láti calm down. Fúnṣọ́ ló clean jù láyé. And to answer your question, no, mi ò notice nǹkankan. In fact, a ṣẹ̀ṣẹ̀ ṣetán lórí set nísìnyí.
Ẹ ṣẹ̀ṣẹ̀ ṣe tán kẹ̀. Bọ́ Fúnṣọ́ sọ fún mi pé ẹ máa film overnight ni.
Oh, bẹ́ẹ̀ ni, a ṣẹ̀ṣẹ̀ tán pẹ̀lú èmi ni. I guess there are still lots of things from overnight. Wo, mo ń ṣe nǹkan lọ́wọ́ kì í tán. Màá pè ẹ́ later.
Hello, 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 hello.
Come up here. Àtàná ní èmi àti yẹ́ ẹ̀ ti ń kọlẹ̀kùn. Àmọ́ tí yóò sí òṣìlẹ̀kùn. Who caused it? You did. Tóyọ̀sí. Ọmọ Tóyọ̀sí's daddy. Papa ẹ̀ ló ń sọ̀rọ̀. Come on, open the door. You see? Àti àná, because of you, because of your stupidity. Right? Kẹ́ni wọ́n máa jẹ́ bòlòbòlòbòlò. Now, tí ilẹ̀kùn yóò bá ṣí, you in soup. See what you've caused. Right? Ṣé crime ni tí bàbá bá love ọmọ ẹ̀? Wọ́n ló sọ pé ká keep ẹ̀, ká make secret pẹ̀lú kan tó ṣẹlẹ̀. Look at you. Ṣùgbọ́n ní nǹkan tó ló bá ti dé gbọ́dọ̀ rọrùn mọ́ ni. Ẹni wàá lọ jó bòlòbòlòbòlòbòlò. Kí ló ṣẹlẹ̀ láàrin wa àti ẹ̀ tó di pé o lọ break out ọmọlọ́mọ? If that door is not open, you shall see the other side of me.
Bàbá o, o, èyí lẹ̀bẹ̀. Bàbá o.
Èyí lẹ̀bẹ̀ o. Bàbá, bàbá o, èyí lẹ̀bẹ̀ o. Bàbá o, èyí lẹ̀bẹ̀ o.
Ṣé o rántí Christmas outreach tá a máa ń lọ ní family wa every year?
Mo rántí.
Ní ọdún kan, mọ́mí suggest pé ká lọ sílé àwọn ọmọ aláìníyàá láti lọ ṣe. Nígbà tá a débẹ̀, ara bàtà, ara aṣọ, ara biscuits, ara toys àti oríṣiríṣi nǹkan. Mo notice ọmọ kékeré kan tó dá jókòó sí kọ́nà tí ò bá ẹnì kankan sọ̀rọ̀, tó kàn ń ké. Ara mi bù máṣọ. I went to meet her láti béèrè pé kí ló ṣẹlẹ̀, kí ló ṣe tó ṣe ń ké. Ó láwọn ọ̀rẹ́ òun ti lọ. I knew they have been adopted. Bí mo ṣe ń lọ, ó fà mí padà. Ó bẹ̀rẹ̀ sí ní bẹ̀ mí pé kí n má fòun sílẹ̀. Òun fẹ́ tẹ̀lé mi. Òun fẹ́ di ọ̀rẹ́ mi. Òun fẹ́ di sísítà mi.
Ká jọ máa lọ sílé. I went to meet my parents. Èmi nìkan náà kúkú bí. Mi ò ní níwájú, mi ò ní lẹ́yìn. Mo bẹ̀ wọ́n pé kó jẹ́ kó tẹ̀lé wa. They accepted. Àtìgbà yẹn la ti ń gbé gẹ́gẹ́ bí àbúrò àti ẹ̀gbọ́n, gẹ́gẹ́ bí ìbejì. Tóyọ̀sí, I'm sorry. Biological, not biological. You're my sister.
I know. I know. And I appreciate it. Nítòótọ́, ohun ìyàlẹ́nu ló jẹ́ fún mi. Nígbà tó sọ fún mi, I could not eat, I could not sleep. I've been down since then. Àmọ́, at this point, I also need you to be strong. I need you to be happy. I want you to live. I want you to tell our parents what is going on. They are still my parents. They will forever be my parents. I love them. I love you.
Tóyọ̀sí, I love you too.
But tell them, please.
No. Mo fẹ́ ṣe ní right time. I don't want to tell them now. Mi fẹ́ kẹ́ni kankan máa pity me. I still want to have my happy moment.
Ó tiẹ̀ ń tẹnu mọ́ happy moment, happy moment. Kí ni happy moment tó ń tẹnu mọ́?
Tóyọ̀sí, mo fẹ́ love. Mo ti love. Mo fẹ́ marry. Mo ti marry. Mo fẹ́ bímọ. I want to have my own baby.
And you will have it. You will have it. You will have it. Gbogbo nǹkan ló máa ṣe lágbára Ọlọ́run.
Tóyọ̀sí.
Yes.
Funsho is cheating on me.
Cheat?
Ìdẹ̀mọ́bìnrin náà.
Cheat on you?
Mo even rí divorce paper nílé tó fẹ́ file fún mi.
Ah. Ó file for divorce.
I think he's waiting for me to just sign it.
Ah ah. Why are men this wicked? Ìyẹn kú fún ṣọ́nà. Ṣé yẹ kó kú fún ṣọ́ọ̀ṣì irú nǹkan bẹ́ẹ̀ yẹn ṣá? Not even this period. Ah, oh my God. Oh my God, this is too much. This is too much. This is too much. You know what? You I know, I can imagine.
know what to do.
Just take this easy at this point. You need to take it easy. Everything will be fine. I'm really sorry. I'm sorry. I'm sorry for all this. Please. Please take it easy on yourself. It's okay. You'll be fine. You will get through this. I promise you, you are a strong woman. And I know you will live.
I just want to live.
You will live. Just be positive. You will live.
I just want to be happy.
You will Live and you will live long with your children. I promise you. I'm so sorry.
Ìfẹ́, ìfẹ́ la kọjá òfin. Jẹ́ ká bára wa gbé, ká mọ yàrá wa nígbà kankan, ká fi ìfẹ́ hàn síra wa, ká má fẹ́ tọ́ ara wa dùn wá. Ìfẹ́, ìfẹ́ o, ìfẹ́ la kọjá òfin. Fún mi lákòókò rẹ̀. Ìfẹ́ mi. Ẹni bí ọkàn mi, fún mi lákòókò rẹ̀.
Ọlọ́run pe bọ̀bọ́ yìí látara. Uncle Gbenga.
Obìnrin lóyún fọ́kọ mi. What? Yomade.
Ìfẹ́, ìfẹ́, ìfẹ́ la kọjá òfin. Jẹ́ ká bára wa gbé, ká mọ yàrá wa nígbà kankan, ká fi ìfẹ́ hàn síra wa, ká má fẹ́ tọ́ ara wa dùn wá. Ìfẹ́, ìfẹ́ o, ìfẹ́ la kọjá òfin. Fún mi lákòókò rẹ̀. Ìfẹ́ mi o, lásìkò rẹ̀. Ẹni bí ọkàn mi, fún mi lákòókò rẹ̀ o, fún mi lásìkò rẹ̀. Ooh, eh. Every move you make, every step you take, always remember that I love you so much. Every move you make, every step you take, always remember that I love you so much. 'Cause I